Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókóyẹkù. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni lady kan báyìí tí wọ́n ní ó fọ́ ìyá ọkọ ẹ̀ létí. So mo á sọ fún ẹni tí ó sọ fún mi pé it's not proper kíyàn fọ́ ìyá ọkọ ẹ̀ létí. Ẹni tó bá fọ́ ìyá ọkọ ẹ̀ létí, that means pé ó lè fọ́ ìyá ẹ̀ létí, ó lè fọ́ bàbá ẹ̀ létí, ó lè fọ́ anybody létí, because under the law, ẹni tó bá kọ́kọ́ fọ́yàn létí, òun ló jẹ̀bi. Tẹ́ bá lọ sí court, wọ́n á ní ta ló kọ́kọ́ raise hand. Tó bá ní ìwọ ló kọ́kọ́ raise hand, you are the guilty one, because a ti rí nínú history rí tó yẹ pé ẹlòmíì, ìfọ́tí ló máa fún, ìbọn ló máa fàyọ tó máa yin onítọ̀hún níbọn. So àmọ́ nǹkan tí onítọ̀hún yẹn ń go through, torí ẹ̀ ni mi ṣe encourage kíyàn wà violent, because ilé ayé yìí ò lò tó yẹn. Àìmọye ló ti sọ ìgbésí ayé wọn nù torí pé kó má kàn lè ní sùúrù, kó walk away sometimes. Ó wá ní, ó wá béèrè question pé ṣé mi lè fọ́ ìyá ọkọ mi létí? Ah, mo ní èmi ò lè fọ́ ìyá ọkọ mi létí o, because mi lè fọ́ ìyá mi létí, mi lè fọ́ bàbá mi létí. Many times my parents, they've offended me, but knowing the kind of person I am, they will come back and apologize because I walk away. That's what I do. Ọkọ mi, mi lè sọ pé àjà physical rí, because tí wọ́n bá ń sọ bẹ́ẹ̀, yàn tanra yàn ni. Early in the marriage, you get to know each other, but not at this stage ni èèyàn kan ṣe máa máa lùyàn gbàgbàgbó, because wọ́n ní bójú òun ojú òun ò bá tiẹ̀ fọ́, barabara ló máa wò. Some things wà tó yẹ pé you have to let it go. Anger tó bá fi dí síwájú ẹ̀, danger ni. Kì í ṣe pé mi ì fọ́yàn létí rí o, ẹ má ṣì mí gbọ́. Mo ti fọ́ ẹni mẹ́ta létí rí láyé tí mo wá yìí. Ìkan nínú wọn náà, òun náà fọ́ mi létí padà. Méjì wọn fọ́ mi létí padà, but it's just the heat of the moment. Then àwọn méjì kan, ìfọ́tí tí mo tiẹ̀ fún ọ bẹ́ẹ̀ pé kíyàn kan strike yàn ni pé kíyàn gbẹ́nu yàn dákẹ́, but there's no way tí èèyàn máa fi fọ́ mi létí tó yẹ pé I will forget about it. And if you ask me or ask for forgiveness pé, "Ah, Yomi, má bínú," with my mouth I can say I forgive you, but my mind will never forget that person. I will forgive you, but will I forget? No, unless somebody ní amnesia, because mi lè imagine ara mi sì kí n fọ́ ọmọ mi létí, which I don't do. Kọ́mọ mi fọ́ mi létí padà, one of us will wake up in ICU. Nǹkan tí mo mọ̀ nìyẹn dájúdájú. But mi lè fọ́ bàbá ọkọ mi létí o, mi dẹ̀ lè fọ́ ìyá ọkọ mi létí, mi lè fọ́ ìyá mi létí, mi dẹ̀ lè fọ́ bàbá mi létí. Even ẹ̀gbọ́n ọkọ mi tó bá fọ́ mi létí lẹ́ẹ̀kínní, máa warn ẹ̀ ní pé ẹ má gbá kejì o, màá fún wọn nìyẹn. But tó bá gbá kejì, màá fi méjì dáhùn fún wọn. Tí ẹ̀gbọ́n ọkọ mi obìnrin bá fọ́ mi létí, màá warn wọn, ẹ má fọ́ kejì. Tó bá fọ́ kejì, màá fi méjì dá lóhùn. Likewise ẹ̀gbọ́n mi náà, because I won't raise my hand to anybody. Ilé ayé yìí ó gbẹgẹ́. I'm not going to strike somebody and they drop dead and I will lose my life. Some people wà, ìyá mi tó bá fọ́ mi létí, I will walk away and I won't call her for a while, but owó oúnjẹ màá máa fi ránṣẹ́ sí i. Tí bàbá mi bá fọ́ mi létí, I will walk away. Likewise my in-laws, bàbá ọkọ mi, ìyá ọkọ mi, I will walk away. Ẹ̀gbọ́n ọkọ mi, mo lè má lè walk away. I will stand in front of them and say, ẹ má gbá kejì. Tó bá dẹ̀ gbá kejì, màá dá wọn lóhùn ni, because I've warned them. Likewise anybody, my siblings, my friends, tọ́rẹ́ mi bá fọ́ mi létí, I will fọ́ létí padà. I'm not going to walk away from her because èmi kọ́ ni mo kọ́kọ́ fọ́ ẹ létí. Àtàbá dé court, wọ́n á ní ta ló kọ́kọ́ fọ́ èèyàn kan létí, wọ́n á lé òun ní. So nǹkan tí mo sọ fún onítàn yẹn ni pé sometimes we just need to pause. And ẹlòmíì náà, ọkọ ẹ máa pause fún, ó máa sọ láṣọ mú pé kó má jáde, ó lè lọ síbì kan. Let them go.
Because ẹlòmíì, steam yẹn máa fume ni. Let him or her go outside. Ẹlòmíì, porch wọn ló máa jókòó sí. Ẹlòmíì will drive off, but ìgbà míì kò jẹ́ kí èèyàn máa bínú kó drive off, kó lóye má lọ l'accident. But nǹkan tèmi kàn mọ̀ láyé yìí ni pé ilé ayé ò le tó tó yẹn kí wọ́n má lè control anger ẹ̀. Ilé ayé ò le tó tó yẹn. That's why you see some people on the freeway, they drive recklessly. Ẹlòmíì á cut wọn náà, á cut ẹlòmíì náà. If I see you driving reckless on the freeway, I move to the side, because o sáré, o máa débi tó ń lọ. O sáré, o máa débi tó ń lọ. The only thing pé kíyàn débẹ̀ pẹ̀lú ara pípé, kíyàn má wà involved in any accident, yẹn ló matter. Gbọ̀ngàn tí mo sọ fún onítàn nìyẹn. Àwọn kan wà tó yẹ pé èèyàn ò lè fọ́ létí. Ibi ẹni tí mi mọ̀ níta tó bá jágbàlagbà tó bá fọ́ mi létí, I will be reluctant to fọ́ onítọ̀hún yẹn létí because àgbàlagbà ni wọ́n. Maybe because of our culture. Even nursing tí mò ń ṣe yìí, when I go to Nigerian patients tó dàgbà, I feel I've mo máa feel reluctant láti pè wọ́n lórúkọ because that's our culture. One of our main culture is to respect àwọn àgbàlagbà, and I do it. When I go to my patient's house, tí bá ti rórúkọ wọn pé Naija ni wọ́n, I will put Mr. or Mrs. in front of their house, of their name. I cannot call them by name. That's me. Mi lè sọ pé torí pé mo wà lamẹ́ríkà ń sìn kí n gbàgbé culture mi. No, I don't. So nǹkan tí mo sọ fún onítàn yẹn ni, because tó bá fọ́ ìyá ọkọ ẹ létí, kí ló ń try láti sọ? Because respect, that is you don't have any respect for your husband. Likewise, ìyá ọkọ ẹ náà ní right láti fọ́ àwọn family ẹ létí, ìyá àbí bàbá ẹ, because gbà mí ọ̀wọ̀ tí yàn fún àwọn family ọkọ yàn, sometimes they don't deserve it, but ọkọ ẹ tó ń fẹ́ ló ń pọ́n lé. Because I will tell you, tí o bá ṣe nǹkan fún mi nílé ọkọ mi, màá ní ọlá ọkọ mi lẹ jẹ, and I maintain it because I respect my husband and I love him. Mo mọ̀ pé tí bá lọ ṣe nǹkan tí kò dáa, ó máa affect ẹ̀. He will not be happy with me, and I don't want that. I don't want tension between us, because èmi náà gbàdúrà kó fọ́ ìyá mi létí, mi gbàdúrà kó fọ́ bàbá mi létí. So why will I slap his parents? If it's his auntie, màá wọ́n ọ̀nà tó bá fọ́ mi létí. And kí mo tiẹ̀ kí láti ẹ̀ fẹ́ papọ̀ tí ó máa di pé adẹ̀ tí ń fọ́ra wa létí? Nǹkan tí mo sọ nìyẹn. A ní lóko èèyàn lọ́rùn, a ní kábàámọ̀ actions wa, a ní sọ̀gbésí ayé wa nù torí pé inú ń bí wa. Ọlọ́run á máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa o. A ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.